Okùn ẹlẹ́nà. Tìrònú-tìrònú ni Kọ́lá fi padà sí ọ́fíìsì rẹ̀. Ọkàn rẹ̀ dàrú pátápátá. Ó ń fi ojú inú wo bí iṣẹ́ ìwádìí náà yóò ṣe yọrí sí rere. Ó gbé ojú sókè, ó rí ọmọ́ńlé àti kòkòrò kan tí wọ́n ń lé ara wọn kiri. Lẹ́yìn-ò-rẹyìn, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ wàhálà, ọmọ́ńlé yìí rí kòkòrò náà jẹ. Kọ́lá rẹ́rìn-ín músẹ́. Ó ní, wàhálà gbáà ni ọ̀rọ̀ ilé ayé. Àti jẹ ọ̀ràn, àti ṣoríire wàhálà. Háà! Ogun láyé o! Mo mọ̀ dájú pé ìyàtọ̀ tí ó wà láàárín ẹni tí wọ́n ń lé àti ẹni tí ó ń léni ni àsìkò. Bí ó ti sọ̀rọ̀ yìí tán, ó mú gègé ìkọ̀wé rẹ̀ pẹ̀lú ìwé pélébé funfun kan. Ó ń fi àwọn èrò rẹ̀ kọ́ ara wọn bí ẹní nu ẹnu àtẹ. Ó rántí pé Alàgbà Ajere dárúkọ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ funfun àti pé Tẹ́rà àti Kànrànjọ̀gbọ̀n mẹ́nu ba ẹ̀gbọ́n kan tí ó ń lo ọkọ̀ ayọ́kẹ́lẹ́ funfun. Ó ń rò nínú ara rẹ̀ ìdí tí wọ́n fi pa ọkùnrin tí ó kú sí ilé ìwòsàn. Ó gbà ní ìgbẹ̀yìn pé ejò lọ́wọ́ nínú ni ọ̀rọ̀ ikú ọkùnrin náà jẹ́. Orí rẹ̀ ti pé báyìí. Ó gbà pé wíwá ẹ̀gbọ́n sí ilé ìwòsàn náà ní nǹkan ṣe pẹ̀lú ikú ọkùnrin náà. Ó pinnu láti rí òkodoro ọ̀rọ̀ náà. Ó dìde nílẹ̀, ó kó àwọn ìwé rẹ̀. Bí ó ti fẹ́ tilẹ̀kùn kí ó jáde lọ, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ orí tábìlì rẹ̀ dún gan-an gan-an. Ó wo ẹ̀rọ náà lójú, ó ń ṣiyèméjì lórí gbígbé rẹ̀. Ó ń rò nínú ara rẹ̀ pé ọ̀gá òun Akínlápá ni yóò fẹ́ bá òun sọ̀rọ̀ nípa iṣẹ́ ìwádìí tí òun ń ṣe lọ́wọ́. Òun kò sì fẹ́ dá a lóhùn nítorí òun kò rí kókó kan dìmú lórí iṣẹ́ ìwádìí ọ̀hún. Ṣé gbogbo ìgbà ni Ọ̀gbẹ́ni Akínlápá máa ń gba Kọ́lá ní ìmọ̀ràn lórí ètò ìwádìí náà? Ojoojúmọ́ ni ó sì ń gba àkọsílẹ̀ bí ètò ìwádìí náà ṣe ń lọ lọ́wọ́ rẹ̀. Láìpẹ́, ó gbé ẹ̀rọ náà. Ohùn Àmínà ni ó jáde sí i létí. Àmínà kí i. Ó béèrè lọ́wọ́ rẹ̀ bí ó bá ní ohun pàtàkì kan láti ṣe lọ́wọ́lọ́wọ́. Kọ́lá ní òun kò ní iṣẹ́ kankan láti ṣe àti pé òun fẹ́ lọ ilé lọ sinmi ni. Àmínà ní kí ó máa bọ̀ ní ọ̀dọ̀ òun ní kíákíá nítorí pé ọ̀rọ̀ wà. Kọ́lá ní kí ó máa retí òun.